Kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nǹkan tí mo fẹ́ sọ yìí, mo ti fi tó àwọn màmá wa kan létí, ṣùgbọ́n bóyá ẹ̀rù ń bà wọ́n ni o, bóyá kò yé mi. Àmọ́ tá a bá wí, àá kú. Tá a bá wí, àá kú. Ká kúkú wí, ká wo kú tó fẹ́ pa ni. Ọ̀rọ̀ lórí Mohbad ni mo fẹ́ sọ àti àwọn tó ń ṣe agbátẹrù àti sin Mohbad. Lóòótọ́, Mohbad ti di ọmọ gbogbo ayé báyìí, àmọ́ gbogbo ayé ò lè nífẹ̀ẹ́ Mohbad tó bàbá Mohbad, nítorí nígbà tí ojú ń pọ́n igun Mohbad, àwòdì bàbá Mohbad bàrà. Nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọ̀gẹ̀dẹ̀ bàbá Mohbad ló wo Mohbad dàgbà. Òun ló fún láṣọ nígbà tó wà ní wòwò, òun ló fún ní oúnjẹ nígbà tí ebi ń pa á. Ṣùgbọ́n bó ṣe wu Ọlọ́run, òun ló ń ṣe ọlá. Gẹ́gẹ́ bí ẹ̀mí inú mi ṣe direct mi àti gẹ́gẹ́ bíi pé mò ń gbà yín nímọ̀ràn, kíní yẹn ti wà lára mi láti sọ tipẹ́, àmọ́ ńgbà tí mo fi lé wọ́n wé lọ́wọ́ àwọn màmá wa kan, bọ́n ṣe sọ̀rọ̀, mo wò pé kí n filẹ̀, ṣùgbọ́n ẹ̀mí yẹn ò gbélẹ̀ nínú mi, ara mi ò balẹ̀ mú láti sọ. Àmọ́ sísọ tí mo fẹ́ sọ yìí, ìmọ̀ràn ni mo fẹ́ gbà yín o. Kò ń ṣe dandan ni kẹ́ ẹ ṣe o, àmọ́ tẹ́ ẹ bá ṣe, ẹ rí i pé inú ọmọ náà máa dùn, á dẹ̀ dáa. Ó ní ibi tí bàbá Mohbad fẹ́ jẹ́ kí wọ́n sin Mohbad sí. Ìmọ̀ràn mi ni wípé tẹ́ bá lè ṣe àdá wípé kẹ́ ẹ sin Mohbad síbi tí bàbá Mohbad fẹ́ jẹ́ kẹ́ ẹ fi Mohbad sí. Ẹ má jẹ́ ojú ọkùnrin yẹn ti rí ìyà ti jẹ́ ẹ dẹ̀ rí i pé inú ẹ̀ ò dùn. Láti mú inú ẹ̀ dùn, láti jẹ́ kí ìyà tó jẹ kó má lọ in vain, ẹ sin Mohbad síbi tí bàbá ẹ fẹ́ kí wọ́n sin sí, kí ọmọ náà kó tiẹ̀ lè sùn re, kó lè gba ìdáríjì. Gbogbo wa la mọ̀, ẹ má jẹ́ ká tanra wa, inú bàbá yẹn ò dùn. Tó bá jẹ́ mi ńkọ́, tó bá jẹ́ wọ ńkọ́, ṣé inú ẹ máa dùn? Tá a bá mọ gbogbo nǹkan tí bàbá yẹn sọ nínú interview ẹ̀, ẹ rí i pé ìyá tí ò ṣe gan lójú ayé Mohbad gan ló ti ń jẹ èrè Mohbad ju bàbá tó ṣe lọ. Ẹ má wàá jẹ́ kíyà ọ̀nà méjì kò jẹ bàbá yìí. Ẹ sin Mohbad síbi tí bàbá yìí fẹ́ kẹ́ sin Mohbad sí. Bẹ́ẹ̀ bá wá sin síbẹ̀, bàbá yẹn ní ó lóun fẹ́ kọ́ church fóun, ó wá kù yín, àmọ́ kò bá dára tẹ́ bá sin síbẹ̀, kẹ́ ẹ kọ́ church ẹ̀ fún síbẹ̀, àbí kẹ́ fi ṣe hall ńlá, bí bọ́n ṣe ń ṣe celebration, kó máa ṣe Mohbad show every year, bọ́n ṣe ṣe Kalakuta, kó gbé gbogbo ère Mohbad, kó gbé gbogbo ẹ̀ síbẹ̀. Bó bá dẹ̀ jẹ́ church bàbá yìí náà lè máa kọ́ fún, kó sọ ní Mohbad Parish, kò sí nǹkan tó bad níbẹ̀ tẹ́ ẹ bá ṣe fún. Ẹ lè nífẹ̀ẹ́ Mohbad lóòótọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe agbátẹrù, Ọlọ́run ò ní jẹ́ ká dẹ́bọrú bí. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan máa ṣẹlẹ̀ kéèyàn má mọ ibi tó ti ń wá. Tí inú Ọlọ́run bá ń dùn sí ènìyàn, téèyàn bá jẹ́ àyànfẹ́ Ọlọ́run, téèyàn bá ṣerú èèyàn bẹ́ẹ̀, ó ṣeé ṣe káyé irú àwọn èèyàn tó bá ṣẹ̀ má nítumọ̀. Ẹ bá gbọ́ igbe bàbá Mohbad, ẹ mú inú ẹ̀ dùn, torí pé òun ló fún ọmọ yẹn láyé, bó tilẹ̀ jẹ́ pé ó wu Ọlọ́run ló gbà á. Ẹ sin Mohbad síbi tó fẹ́ kẹ́ sin Mohbad sí. Gbogbo owó tẹ́ ẹ ní tẹ́ ẹ fẹ́ fi ralẹ̀, ẹ ná síbi tẹ́ ẹ bá sin sí. Ẹ sọ ìgbẹ́ ibẹ̀ di ìgboro. Ẹ fi kọ́ church fún bàbá ẹ̀ bó ṣe nípò ń fẹ́ kọ́ church fún bàbá ẹ̀, kọ́mọ náà kínú ẹ̀ lè dùn níbikíbi tó bá wà, kó lè gba ìdáríjì látọ̀dọ̀ bàbá, kínú bàbá yẹn náà lè yọ sí i. Àbí kẹ́ fi ṣe ibi bóyá bí hall dẹ̀ lẹ máa fi ṣe bẹ́ẹ̀, kò bá better gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe sọ pé lóun fẹ́ kọ́ church fóun, kẹ́ ẹ kọ́ church fún, kẹ́ ẹ sin síbi tí bàbá ẹ̀ fẹ́ kí wọ́n sin sí.
A kì í mọ ọ̀nà ju amúniwá lọ o. Òkè òkun lóró òkun, bá bọmọ ló lọmọ o. Mohbad lè ti di ọmọ àgbáyé, àgbáyé ò lè ní bàbá Mohbad ju ẹni tó fi okó ẹ̀ dáṣẹ Mohbad o. Ẹ̀yin náà dẹ̀ rí tí ọmọkùnrin yẹn sọ pé òun ò jèrè kankan lọ́wọ́ ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé bá òkú ìṣe òótọ́ ká lọ́mọ yẹn òkú máa pàpà tánjú ẹ̀. Ẹ wá mú inú bàbá yẹn dùn nípa ṣíṣe nǹkan tí ọmọ ẹ ti ṣèrètí wípé òun máa ṣe fún, pé òun máa kọ́ church fún. Bàbá yìí dẹ̀ ní òun fẹ́ kí wọ́n sin síbẹ̀. Ẹ bá sin nǹkan ẹ̀ síbẹ̀ o, òun ló lọ́mọ ẹ o, òun ló tọ́jú ọmọ ẹ o. Gbogbo wa la dẹ̀ rí pé kò tí ì sí ìtọ́jú lọ́wọ́ ẹ̀, even ìyá tí ò tí ì ṣe ó ti ń jẹ kí bàbá Mohbad tó kú o. Ẹ má jẹ́ ká dẹ́bọrú bí o. Ẹ jẹ́ kí inú bàbá yẹn dùn o. Tó bá ṣe é ṣe, ìmọ̀ràn ni, ẹ má gbé mi hánu o. Ẹ sin síbi tó fẹ́ kí wọ́n sin sí. Ẹ bá develop ibẹ̀, ẹ sọ bóyá kẹ́ ẹ bá kọ́ ní church. Bẹ́ẹ̀ bá dẹ̀ mọ̀ pé kò tẹ́yìn lọ́rùn, ẹ bá ṣe ní hall kó máa lọ máa play láti máa remember Mohbad every year. But tó bá kọ́ ní church fún bàbá yẹn, tó sọ ní Mohbad parish, orúkọ Mohbad náà ò ní parẹ́. Mo gbà yín nímọ̀ràn ni o, mo dá lábàá ni o. Mi ì sọ wípé dandan ni kẹ́ ẹ ṣe o, àbọ̀ tẹ́ ẹ bá ṣe, ẹ fi sẹ̀san re fún bàbá yẹn, ẹ dẹ̀ fi wá ìrìn àjò ire fún Mohbad. Bàbá mi, Ọlọ́run àtúbọ̀ bá mi tù yín nínú. Bàbá Mohbad, ẹ fáìnì ẹ̀ nínú ọkàn yín láti ṣe àforíjì totally. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á padà dùn yín nínú. Bọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe agbátẹrù Mohbad, kò bá dáa tẹ́ ẹ bá gba ìmọ̀ràn yìí. Ẹni Mohbad, ẹ fẹ́ràn Mohbad lóòótọ́, ṣùgbọ́n ẹ ẹ̀ lè fẹ́ràn ọmọ tó ọlọ́mọ o. Kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà kó ń ṣiṣẹ́ láyé, kó rìn bó ṣe rìn yìí, kó tún má wàá dìhun nínú lẹ́yìn ẹ̀. Tẹ́ ẹ bá fi Mohbad, tẹ́ bá jẹ́ kó sùn sí bàbá ibi tí bàbá ẹ fẹ́ sùn sí, bàbá ẹ fẹ́ jẹ́ kó sùn sí, kẹ́ ẹ dẹ̀ wá bá wọn develop, bó jẹ́ máa kọ́ ní church àbí ní hall, kò bá dáa o. Ẹ máa fi wá ìrìn àjò rere fún ọmọ yẹn, ẹ dẹ̀ máa fi túbá níwájú bàbá tó ti jìyà lórí ọmọ. Gbogbo wa a ní fojú sunkún ọmọ o, a dẹ̀ ní dẹ́bọrú bí o. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Kì í ṣe dandan ní kẹ́ gbà o, ìmọ̀ràn mi ni o. Ire o, ẹ káàárọ̀.